Àwọn ìpàdé tí igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, àwọn ìpàdé tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó mà ti ń kó ìbẹ̀rùbojo sílẹ̀ láàrin àwọn alátìlẹyìn àtàwọn tó súnmọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé gbogbo àwọn òǹwòye òṣèlú àtàwọn tó nímọ̀ nípa òṣèlú ẹni wọ́n ń sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó má ṣe fi ọwọ́ kékeré mú àwọn ìpàdé tí Alhaji Atiku Abubakar ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta, àti pé kó tètè tẹ̀lé òwe àwọn àgbà ilẹ̀ Yorùbá tó sọ pé àràbà lọ túra mú, odò ń gbárèrè lọ, kó sì tún ṣe ọ̀rọ̀ ara ẹ̀ ní ojú àlákàfin sọrí, nítorí pé ẹni bá mọ̀ nípa àwọn òṣèlú dáadáa yóò mọ̀ pé ìgbésẹ̀ tí Àtíkù ń gbé lẹ́nu ọjọ́ mẹ́ta àti àwọn ìpàdé tó ń ṣe ó léwu gidigidi fún àtiṣe sáà kejì Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027. Ǹjẹ́ àwọn ìpàdé wo ni Alhaji Atiku Abubakar tó ṣe igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí láàrin ọdún 1999 sí ọdún 2027 pẹ̀lú ààrẹ ọ̀gẹ́ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́? Ẹ rántí wípé ní ogúnjọ́ oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀yẹ, the 20th of March 2025, ilẹ̀ Àtíkù àti àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò bíi Peter Obi, Malam Nasir El-Rufai, Rotimi Amaechi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n kéde pé àwọn yóò kó ara wọn jọ sójú kan, àwọn yóò sì jọ ṣiṣẹ́ papọ̀ láti lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà lọ́dún 2025, tó sì jẹ́ pé lẹ́yìn oṣù ọ̀sẹ̀ díẹ̀ ìnìgbọ́n kéde pé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ni làwọn yóò lò táwọn yóò kóra wọn jọ sí láti lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027. Ṣáò látìgbà náà ìní Àtíkù Abubakar ló ti ń ṣe oríṣiríṣi ìpàdé kiri láti lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà, tó sì jẹ́ pé àwọn ìpàdé tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ìní àwọn òǹwòye òṣèlú ń sọ pé ó léwu fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ló tún kó ìbẹ̀rùbojo sílẹ̀ láàrin àwọn olólùfẹ́ àti alátìlẹyìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Irú ìpàdé wo ni Àtíkù ń ṣe tó mú ìbẹ̀rùbojo wá? Ó ní àwọn ìpàdé tó máa ṣe lọ́sẹ̀ yìí. Àtíkù bá àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú ìpínlẹ̀ Borno tán lẹ́nu, bá wọn ṣèpàdé nílé ẹ̀. Bẹ́ẹ̀ lọ́sẹ̀ tí ó kọjá, ńṣe ni ó pe àwọn olùdíje fún ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Bauchi, pàápàá àwọn bíi Sadiq Ajagunfẹ̀yìntì Sadiq Umar àtàwọn méjì míì, ó bá wọn ṣèpàdé. Ní ọ̀sẹ̀ tá a wà yìí, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Jigawa tó jẹ́ olóyè nínú ẹgbẹ́ òṣèlú PDP, Sule Lamido, ní Làtíkù ṣàbẹ̀wò sí ní ẹ̀ láti bá a sọ̀rọ̀ láti darapọ̀ mọ́ wọn láti jọ gbógun ti Tinubu. Lẹ́yìn eléyìí, ó tún ṣe ìpàdé pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Sokoto, Attahiru Bafarawa, ní ilé ẹ̀ l'Àbújá. Ṣùgbọ́n èyí tí ó wá tó kó ìbẹ̀rù bojo bá àwọn alátìlẹyìn Tinubu, ó ní ìpàdé tí ó ṣe pẹ̀lú àwọn ọmọlẹ́yìn olóògbé Muhammadu Buhari tó jẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, tí wọ́n jẹ́ alága ẹgbẹ́ òṣèlú tí Buhari dá sílẹ̀ tó ti yí padà tó ti kó wọnú APC, ìyún Congress of Progressive Change, CPC. Ọjọ́rú tí ṣe Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí ìní Àtíkù gbàlejò àwọn alága gbogbo ìpínlẹ̀ ẹgbẹ́ òṣèlú CPC tí Buhari dá sílẹ̀ tó jẹ́ ọmọlẹ́yìn Buhari, tó sì bá wọn sọ̀rọ̀, táwọn yẹn náà sì fòǹtẹ̀ lu àkójọpọ̀ ẹgbẹ́ òṣèlú alátakò sínú ẹgbẹ́ òṣèlú ADC láti lé Tinubu lọ́dún 2027. Eléyìí gan ló ń kó ìbẹ̀rù bójó sílẹ̀ láàrin àwọn olólùfẹ́ àti alátìlẹyìn Àtíkù, tí wọ́n sọ pé gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ ní tí wọ́n lẹ́sẹ̀ ńlẹ̀ nídìí òṣèlú ní ilẹ̀ Haúsá ní Làtíkù tí ń bá ṣèpàdé lẹ́nu ọjọ́ mẹ́ta, tí wọ́n jọ ń kóra wọn jọ sójú kan, tí wọ́n sì ní eléyìí léwu gidigidi nítorí pé ewu ń bẹ lóko ló ń gẹ́. Bẹ́ẹ̀ làwọn onímọ̀, ìyẹn àwọn òǹwòye nípa ọ̀rọ̀ òṣèlú, ni wọ́n ń jẹ́ kó di mọ̀ pé gbogbo ẹni tó bá mọ̀ nípa òṣèlú dáadáa ni ó mọ̀ pé àwọn ìpàdé tí Àtíkù ń ṣe yìí ó léwu gidigidi, tẹ́sí sọ pé títí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kóun náà tètè múra sí iṣẹ́ láti gbógun ti àwọn ìpàdé tí Àtíkù tó ń ṣe kiri.